Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Alàgbà, mo kí i pé ẹ kú àyè bẹ̀, ẹ kújọ́ 2, ẹ kújọ́ 3 o. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé kan tiẹ̀ gbórúkọ yín.
Orúkọ mi ni Akíntádé Ayọ̀mídé Sylvester.
Akíntádé Ayọ̀mídé Sylvester. Kí ni iṣẹ́ òòjọ́?
Iṣẹ́ òòjọ́ mi ni computer operator, dẹ̀ ló ṣe computer engineering pẹ̀lú.
Computer Operator, computer engineering.
iṣẹ́ graphics. Yes, sir.
Ẹ tún ṣe graphic Design.
design.
Tọ́ ẹ̀yin ará ilé, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa, fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kẹ́ ẹ fetí gbéyàwó ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa níkànnì Facebook, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, mo mọ̀ ọ́ lórí. Ẹ ṣeun ṣeun o, mo ń wò yín, mo ń wò yín, ẹ ṣé. Ẹ̀yin ẹ máa tẹ̀ Samuel Ìbùkún, ẹ̀yin Samuel Ọláṣuyan, ẹnu mi àgò, Samuel Ọláṣuyan, ó ní ẹ lè fi wọlé sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ mi o, tí gbogbo wa tá a mọ̀ sí Facebook. Ẹ máa tẹ̀ wọlé, Samuel Ọláṣuyan. Ẹ̀yin tẹ́ ti darapọ̀, mo kí yín pé ẹ káàbọ̀, ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin tẹ́ bá ti wọlé, ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment. Bẹ́ẹ̀ ni. Tọ́ ẹ̀yin Akíntádé Sylvester Ayọ̀mídé, ẹni computer engineer nìyín.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin computer operator nìyín.
Bẹ́ẹ̀ sà.
Ẹ tún jẹ́ graphic designer. Tọ́ ìpèníjà wo lẹni gan nínú àgọ́ ara gẹ́gẹ́ bí àkàndá? N fẹ́ kẹ́ fẹ́nu yín sọ fún àwọn ará ilé.
Ìpèníjà tí mo ní ni ìpèníjà ẹsẹ̀ àti ọwọ́.
Ìpèníjà ẹsẹ̀, ìpèníjà ọwọ́.
Bẹ́ẹ̀.
Ha, tọ́ mọ́kùnrin tẹ́ ẹ̀ ń wò yìí, kí n ṣàlàyé dáadáa kó lè yé ẹ̀yìn ara lé, torí ẹni mi yóò máa wò pé à kí ni í ṣe, kò sí nǹkan kan. Ẹ wò ó, mẹ́wàá ń ṣe bó ṣe wà bẹ́ẹ̀ ni alára ló mọ bí ti ń ṣe o. Ṣé rí ẹsẹ̀ ọmọkùnrin méjèèjì tó ní ẹsẹ̀ yìí kò ṣeé rì dáadáa pẹ́ẹ̀pẹ́ẹ̀. Ká ní pé àyè gbà wá nínú yàrá agbára tá a wà yìí, ṣe mọ̀ pé ó ní àwọn nǹkan tá a lè ṣe bá a ṣe wà yìí. Àbọ̀sọ pé kó dìde, ṣùgbọ́n kò sáyè àti ṣe bẹ́ẹ̀. Kẹ́ ẹ wo bí ó ti rìn nígbà téèyàn ń tà, nígbà téèyàn ń tò géègé ni, téèyàn bá ń tò géègé lórí ìrìn, kéèyàn máa gbọ̀n kó tó sí ẹsẹ̀ láti ibìkan débìkan. Ọwọ́ bá mi sí ọwọ́ yẹn, bá mi kọ́ ọwọ́ yẹn sókè káwọn ará ilé kan wò. Ṣe ẹ rọ́wọ́? Ṣe ẹ bá wọ́n ṣe rí? Ṣe ẹ pé gbogbo ọwọ́, ṣe ẹ pé gbogbo ẹ̀ ń gbọ̀n ni? Gbogbo ẹ̀ ṣe ní ń gbọ̀n, ṣe ní gbogbo ọwọ́ ń gbọ̀n, tẹ́sẹ̀ ń gbọ̀n. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọkùnrin kò káwọ́ gbéra, kò káwọ́ gbéra, kò sọ pé ó ti tán fóun. Ó pàpà ń gbìyànjú, ó ń gbìyànjú, ó ń tiraka láti rí i pé òun jẹ́ èèyàn. Ẹ̀yin náà gbọ́n tó sọ. Ó ní òun computer operator, ó ní òun computer engineer, ó ní òun graphic designer. Bí ọmọkùnrin ti wà yìí, àmọye iṣẹ́ tó yẹ pé ó ti ṣe tí mo ti fojú mi rí nípa ká ṣe kíni, ká bá lè tẹ̀wé àtàwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tí ń ṣe. Ó máa ń yà mí lẹ́nu nígbà míì tán bá pe ọmọkùnrin yìí. Eléyìí tẹ́ máa lu ọwọ́ yín tẹ́ máa fi gbé fóònù, tẹ́ bá ti ṣe báyìí, yóò ṣe báyìí, ẹ máa wò mí, yóò ṣe báyìí rere, yóò ṣe báyìí, ẹnu ni ó fi gbé. Ọlọ́run ó máa kú iṣẹ́ rẹ lórí ìtẹ́ o. Inú mo fi máa sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹni ní nǹkan kan ò ṣe é, yóò máa pariwo, ẹ òun ò tí ì jẹun o, òun ò tí ì mọmi o, òun ò tí ì ṣe o, òun ò tí ì mọ o, nǹkan kan ò tí ì ṣe o. Ó wà máa ṣàwáwí, àwáwí tí ò ní túmọ̀. Kọ́lọ́run kó ṣàánú wa. Tọ́ ẹ̀yìn, mo ń padà bọ̀, mo ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ̀yin èèyàn, ee, abẹ́rẹ́ nǹkan tó bá ní pé nǹkan kan ń ṣe ọ́, bóyá àtijẹ́ àtimu òní wọ́n ń pariwo tó fi ń dàbẹ̀ pé ó ń ṣàwáwí, ta ni kò yin lọ́hùn tó lóò lè yin lọ́hùn. Nígbà tó bá rí tọmọ ẹlòmíì nǹkan tí ń ṣe é, ó mọ̀ pé ó yẹ kó mọ lọ́hùn yìn, ó yẹ kó mọ bá ti ṣe kíni, bá ti ń kó àwáwí àti ká máa ṣàròyé, ká máa wàá máa bá ti ń kó pàtì, wọ́n ti ń yin lọ́hùn, wàá dúpẹ́ tiẹ̀. Ẹnìkan, orúkọ ẹnìkan manimani oníṣọpẹ́ tiẹ̀. Tó ẹ̀yìn Akíntádé Ayọ̀mídé Sylvester.
Sir.
Ṣé ìpèníjà tó ní gẹ́gẹ́ bí àkàndá, ṣé wọ́n bí ọ bẹ́ẹ̀ ni àbí ìgbà tó dáyé ló ṣẹlẹ̀?
Kí jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́.
Wọn ò bí mi bẹ́ẹ̀.
Wọn ò bí ọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bóun ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ó ṣẹlẹ̀ ní ọdún 2013. Bẹ́ẹ̀, mo wà ní JS2.
2013.
Bẹ́ẹ̀. So mo sick nígbà yẹn. So wọ́n dẹ̀ ti sọ pé kí wọ́n gba abẹ́rẹ́, but mi ò sure pé abẹ́rẹ́ yẹn náà ló fà á. Torí lẹ́yìn ìgbà oṣù bíi 4 sí 6 ni mo bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí ẹsẹ̀ mi.
Ẹ̀yin o.
So muscle, pé kí muscle máa gbéyàn, á bẹ̀rẹ̀ sí ní dùn tó jẹ́ pé tí bá jókòó sórí machine gan, mo lè ṣubú.
Lórí machine tán tí yẹn pé bí ọ̀kadà bí nǹkan kan bá gbé ọ, o lè ṣubú ńgbà míì.
Mo lè ṣubú.
Nígbà tí ìpèníjà tó dé, gbogbo ẹsẹ̀ ó máa gbọ̀n, apá ó máa gbọ̀n.
tó dé, Bẹ́ẹ̀ni. So àti bẹ́ẹ̀ lọ, wọ́n gbé mi káàkiri lọ Fún ìtọ́jú.
Fún ìtọ́jú.
So mo ṣáà gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe eléyìí tó dáa nínú ẹ̀.
Láti ìgbà náà, láti 2013 tí ìpèníjà ti ṣẹlẹ̀, tẹ́sẹ̀ ń gbọ̀n, tápá ń gbọ̀n, tí gbogbo ẹ̀ ń gbọ̀n yìí náà, àwọn òbí sì tọ́jú ẹ tọ́jú ẹ náà títí di sin.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ ni sà.
Síbẹ̀ kò tíì sí ọ̀nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ́ ẹ̀yìn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ mi bá sì wà, ìrètí ń bẹ. Tọ́ láti ìgbà tí ìpèníjà ti wá ṣẹlẹ̀ láti 2013 tó di pé ò lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́, àbí?
Àwọn lè tẹ̀síwájú nínú ẹ̀kọ́.
Ẹni nǹkan tí mò ń sọ nígbà náà ni pé ṣé ó padà wá parí ilé ẹ̀kọ́ secondary ni?
Bẹ́ẹ̀ ni, mo parí ilé ẹ̀kọ́ mi.
Secondary.
But ó kàn fà mí sẹ́yìn díẹ̀.
Ó fa Ìsẹ́yìn díẹ̀.
Mo parí.
Ṣùgbọ́n ó parí secondary school.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tó ti parí secondary school, kí ló wá ṣẹlẹ̀?
Lẹ́yìn ìgbà tí mo parí secondary school ní ọdún 2019, mi ò jókòó sílé, mo lọ kọ́ iṣẹ́.
Ó wá lọ kọ́ṣẹ́.
Iṣẹ́ computer engineering.
Ṣé mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ ibi tó dé yẹn. Pẹ̀lú ìpèníjà bẹ́ẹ̀ bọ́wọ́ ṣe ń gbọ̀n, tẹ́sẹ̀ ṣe ń gbọ̀n yìí náà, ó tún tẹ̀síwájú pé ó fẹ́ kọ́ṣẹ́ dandan.
Bẹ́ẹ̀ ni.
Wá lọ kọ́ṣẹ́ computer engineering.
Bẹ́ẹ̀.
Ọ̀gá tó kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà tó dọ́dọ̀ ẹ̀, ṣé kò máa wò pé, ah, èmi ò lè gba ẹni ìṣiṣẹ́ o, ẹni tí tó rí báyìí báyìí tí gbogbo ẹ̀ tí ò ṣe bákan, ṣé kò ọ̀gá tó lọ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀ kò sọ ní sí ọ?
Rárá.
Kò sọ bẹ́ẹ̀.
Kò sọ bẹ́ẹ̀. Òun fúnra ẹ̀ gan ló ní kí n máa bọ̀ lọ́dọ̀ òun.
Ó gbà ẹ́ tọwọ́ tọsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tọsẹ̀ pé, ah, ẹni yìí o, ẹ jẹ́ ká fún un lórí ọ̀fẹ́ kò náà kó lè dẹni ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọdún mẹ́rin ló fi kọ́ṣẹ́?
Ọdún 2.
Ó kọ́ṣẹ́ iṣẹ́ computer engineering àti graphic designing Fún ọdún 2 gbáko.
graphic design and computer operator. Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn ìgbà tó wá kọ́ṣẹ́ tó parí iṣẹ́ tán, bó ló ṣe wá ń ṣe é?
Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àtàwọn èèyàn, àwọn èèyàn kan wọ́n dìde, wọ́n ràn mí lọ́wọ́ láti get irinṣẹ́ mi àti ṣọ́ọ̀bù ní ìgbà yẹn.
Nígbà yẹn.
Nígbà yẹn ní ọdún 2022.
Ní 2022.
So àwọn irinṣẹ́ yẹn ni mo ṣì ń lò dì sí yìí, but mo sì ń gbèrò lọ́kàn pé k'Ọlọ́run pèsè kí n lè rírà sí i, torí àwọn irinṣẹ́ yẹn ò tó. But tó bá jẹ́ pé nǹkan tí ó tó ni, mo lérò pé àwọn èèyàn tó ń wò mí níta, tó ń wò mí ní orí tẹlifíṣàn wa yìí pé wọ́n á lè ràn mí lọ́wọ́ lórí àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan tí mo ní.
Ẹ àti ẹ̀sìn ń bọ̀ ní agbọn ibẹ̀ yẹn. Ẹ̀yin mò ń bọ̀, alàgbà Akíntádé Ayọ̀mídé, ẹ̀yin ó ti wá bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti dẹni ara rẹ báyìí.
Bẹ́ẹ̀ sà.
Ó ti ṣe freedom.
Bẹ́ẹ̀ sà.
Látàrí lẹ́yìn freedom, ó ní o ti ní àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ tí pàṣẹ ìrànlọ́wọ́ àwọn èèyàn tó ti fi ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ sà.
Bá a ti wí lọ́wọ́lọ́wọ́ àìṣe, ó ti wá ní ṣọ́ọ̀bù tó ti ń ṣiṣẹ́ ní àbó ò tí ì ní ṣọ́ọ̀bù, àbí?
Látàrí ibi ṣọ́ọ̀bù tí mo wà tẹ́lẹ̀, mo kúrò ńbẹ̀ pé vicinity ibẹ̀ yẹn ò yájà.
Ìyẹn ni pé agbègbè ibẹ̀ yẹn kò jẹ́ kíṣẹ́ ó kó wá bó ṣe yẹ kó wá.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fi kúrò ńbẹ̀.
Mo wá fi kúrò.
Ṣé o ti wá ní ṣọ́ọ̀bù míì báyìí?
Mi ò tí ì wá rí.
Kò dẹ̀ tí ì sówó tó fi gba ṣọ́ọ̀bù.
Kò dẹ̀ tí ì sówó tí màá fi gba ṣọ́ọ̀bù.
Ìyẹn ní wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ ni. Iṣẹ́ tó ń ṣe yìí, computer engineering àti graphic designing, àwọn irú iṣẹ́ wo ló ń ṣe? Àwọn irú iṣẹ́ wo ló ń design? Mo fẹ́ kó mẹ́nu bà.
Ah, mo ń ṣe banner.
Mo ń ṣe banner, èmi.
Mo ń ṣe wedding invitation card.
Wedding invitation card, èjì.
Mo ń ṣe jotter.
Ó ń ṣe jotter, ẹ̀ta.
Mo ń ṣe program fún burial, wedding.
Program. Àwọn program fún events.
Bẹ́ẹ̀ sà.
Fún ayẹyẹ.
Fún ayẹyẹ.
Àwọn nǹkan tó ń ṣe nu.
Bẹ́ẹ̀ sà.
Àwọn bí billboard àbí nǹkan kan, banner.
Billboard, Bẹ́ẹ̀ ni.
Ó ń ṣe gbogbo ẹ̀ tọ̀. Ẹ̀yin, mo wò ó gẹ́gẹ́ bí àwùjọ tá a wà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní máa ń dẹ́yẹ sákàndá àti iṣẹ́ ọwọ́ tá à ń ṣe. Ṣé iṣẹ́ tó ń ṣe yìí náà, ṣé àwọn ọ̀tọ̀kùlú, àwọn gbajúmọ̀, ṣé àwọn náà ń gbéṣẹ́ fún ọ, àbí bóyá àwọn àkàndá nìkan ló kàn máa ń sọ pé, "Ah, ara wa ni, ẹ jẹ́ á gbéṣẹ́ fún un," àbí báwo ló ṣe rí? Àti pàápàá iṣẹ́ tó ń ṣe yìí, ṣé o mọ̀ dájúdájú débi pé bóyá àwọn èèyàn wọ́n á tara iṣẹ́ ọwọ́ tó ń ṣe tó jẹ́ pé o mọ̀ dájú tó sì dáa kó a máa fún ọ níṣẹ́ láì wo ipò pé o jákàndá? Mo fẹ́ kó fẹ́ inú ara rẹ sọ.
Bẹ́ẹ̀ ni, Mo mọ iṣẹ́ yìí dójú àmì.
O mọ̀ dójú àmì.
Wọ́n kọ́ mi, èmi náà sì tún lọ kọ́ra mi sí.
Wọ́n lẹ́yìn ìgbà tó ń kọ́ ọ tán, ìwọ náà tún kọ́ ara rẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Eléyìí tún túmọ̀ sí pé ìwọ náà o mọṣẹ́ dájúdájú.
Bẹ́ẹ̀ ni sà.
Ìṣọwọ́ àwọn wo wá ń gbéṣẹ́ fún ọ?
Àwọn èèyàn bíi tí ó yẹ pé tó bá wá ní àwọn fẹ́ ṣe iṣẹ́ kan báyìí, màá ní mo lè ṣe.
Ẹ̀yin o.
Á ní, "Ah, ṣé o sure pé o lè ṣe?"
Nígbà tó bá wo ìpèníjà tó ní, wọ́n wá wò pé ṣé ẹni ṣé á lè ṣiṣẹ́ ìṣá?
Wọ́n á ní ṣé màá lè ṣe? Màá ní mo lè ṣe, pé samples àwọn nǹkan tí mo ní.
Àwọn iṣẹ́ tó ti ṣe tẹ́lẹ̀.
Tí wọ́n bá fi hàn wọ́n lórí system.
Gani áfíjì wà wá kó síta.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á rí àwọn iṣẹ́ tó ti ṣe tẹ́lẹ̀.
Wọ́n á ní okay.
Wọ́n wá wò pé ẹni àdàbẹ̀ ni pé ẹ jẹ́ ká try, ẹ jẹ́ ká dán wò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ń dán wò, wọ́n sì rí pé o mọṣẹ́ náà dáadáa.
Bẹ́ẹ̀ sà.
Tó àwọn lájọ lájọ, àwọn bóyá àwọn oníjọ, àwọn mọ́ṣáláṣí, òun bá wọn ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ sà.
Òun bá àwọn ọmọléèwé ṣiṣẹ́. Àwọn iléèwé.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Àdúpẹ́ lọ́wọ́ náà. Tó ẹ̀yin, látara iṣẹ́ tó wá ń ṣe yìí gẹ́gẹ́ bí àkàndá àti ipò tó wà, ìpèníjà wo ló wá ń kojú? Àwọn nǹkan wo ló ń là kọjá? Bóyá látara àwọn èèyàn àwùjọ tó ń jábarapá ni o, tàbí bóyá látara ìjọba. Tẹ́wà pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ìjọba ńgbà míì wọ́n lè fẹ́ sọ pé ẹ o, ẹ lágbájá, iṣẹ́ tó ń ṣe yìí, a fẹ́ monitor ẹ̀, a fẹ́ gba owó orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìpèníjà wo ló ń kojú? Bẹ́ẹ̀ ni.
Àwọn ìpèníjà tí mò ń kojú, ojú ni ìpèníjà pé kí n fẹ́ lọ ṣiṣẹ́ níta, kí n dúró kí n tó rí bike.
Káwọn ọlọ́kadà ká má fẹ́ gbé ọ.
Bẹ́ẹ̀, àwọn ìpèníjà wọ̀nyẹn ó máa ń
Ó máa ń domi tútù sí ọlọ́kàn pé ká ní pé mi ò dẹ̀ sí bí mo ṣe wà kẹ́gbà pé àìlera tàbí ìpèníjà tí mo ní pé gbogbo eléyìí àwọn ènìyàn yìí wọ́n dẹ̀, ó máa ń ṣẹlẹ̀ dáadáa sáwọn àkàndá. Àìmọye mọ́tò ní àwọn yín kabúkabú, àìmọye ní márúwá abatí àkàndá báyìí, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, wọ́n kàn wọ́n lu ẹ̀tẹ́ ibà yìí, wọ́n bá ṣe kí ni, wọ́n bá síkọ̀. Yẹn ni pé ìwọ náà nígbà tó ń bá rí ọ bí gbogbo ẹ̀ ṣe rí, tí ẹsẹ̀ àpá bí gbogbo ẹ̀ ṣe, àwọn náà nígbà tó bá sọ pé kí wọ́n gbé ọmọ ìfẹ́ gbé ọ bọ̀ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ tó ń ṣe rèé, ó sì pọn dandan kó máa jáde, wàá lọ ra nǹkan igbá àti ìkòkò. Ṣé ọ̀ tí ìwà lọ́mọ iṣẹ́ tí ń bá ọ ṣiṣẹ́ ni tó lè máa ràn ọ́ lọ́wọ́?
Mo ní àwọn ọmọ iṣẹ́ mẹ́ta.
Ó láwọn ọmọ iṣẹ́ mẹ́ta, bó náà wà?
Ṣùgbọ́n gbogbo wọn ti wọ school.
Wọ́n ti padà sílé ìwé.
Bẹ́ẹ̀.
Lọ́rọ̀ kan báyìí, kò tí ì sọ ọmọ iṣẹ́ tí ń ràn lọ́wọ́.
Kò tí ì sí.
Tọ́ alàgbà Akíntádé Sylvester Ayọ̀mídé, ẹ̀yin aráalé, mo mọ̀ pé ẹ̀ ń wo ọmọkùnrin dáadáa, ẹ sì wo bí ti ń ṣe pé ìpèníjà tó ní ó tó nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àkàndá mi tó yẹ pé wọ́n fi ń jòkó sílé. Òbí mi ìpápá tó jẹ́ irú àwọn òbí tó jẹ́ pé àwọn òbí tí wọn ò nífẹ̀ẹ́ àkàndá tàbá wọn lágbàtọ́, irú ìpèníjà tí ọmọkùnrin ní, wọ́n á ti tì í mọ́lé, torí wọ́n sọ pé ó ń ti àwọn lójú, bó lè yẹn ṣe máa gbọ̀n tí gbogbo apá máa gbọ̀n, tẹ́sẹ̀ ó máa gbọ̀n, èyí tá bá rí eléyìí pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n sọ pé kinní kan kinní kan ni, wọ́n á ti tì í mọ́lé. Ṣùgbọ́n abẹ́ rí nǹkan pẹ̀lú ìpèníjà tó ní, ó padà lọ kọ́ṣẹ́ ọdún 2, Ọlọ́run sì ṣe é, ó fi iṣẹ́ náà yé, òun náà sì wá mọ̀, ó sì ń ṣe é. Ẹ máa dé o, ẹ̀yin àkàndá, ẹ máa dé o, ẹ̀yin abarapá tí ò sí tó ṣe yín tẹ̀ fẹ́ ṣiṣẹ́. Èèyàn rèé o, èèyàn rèé. Wọ́n ní ẹni tí ò tí ì kú olónígi igi obì òkè ọ̀hún. Bẹ́ẹ̀ ni. Tó ẹ̀yin alàgbà Sylvester ẹ̀yin Akíntádé, láti pàtẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ yìí, tẹ̀ tí ń ṣe, tẹ̀ tí ń sá sọ̀tún, tẹ̀ tí ń sá sósì, tí ẹ sì ń rí ṣe díẹ̀díẹ̀, ṣé ẹ lè fi gbogbo ẹnu sọ pé iṣẹ́ tó yẹ kí ẹ máa rí gbà pé ẹ ń rí gbà bó ti tọ́ bó ti yẹ látàrí pé ẹja kàndá, àbí pé bóyá torí pé ẹja kàndá ni ò jẹ́ kẹ́wọ̀n èèyàn kó a máa gbéṣẹ́ fún yín dáadáa? Mo fẹ́ kẹ́ ẹ là á.
Nǹkan tí mo lè sọ ńbẹ̀ ni pé àwọn èèyàn náà wọ́n máa ń gbé iṣẹ́ fún mi tó jẹ́ pé wọ́n máa ń refer mi sí àwọn èèyàn pé ọmọ báyìí báyìí ó ń ṣe nǹkan báyìí báyìí o. So mi ì dẹ̀ torí ti bẹ́ẹ̀ pé wọ́n refer mi pé mo ń já wọn kulẹ̀. Rárá.
Yẹn ni pé gbogbo àwọn tí ń gbéṣẹ́ fún wọn, o ò kì í já wọn nítàn mọ́.
Mi ì já wọn tán.
O ò kì í já wọn kulẹ̀.
Bẹ́ẹ̀.
O kì í sẹ́ni tó ń gbéṣẹ́ fún tó máa gbowó tán tí ò ní ṣiṣẹ́.
Rárá.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí yẹn máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń wò wá, torí ọ̀pọ̀lọpọ̀ tó já barapá tó jẹ́ olú oníṣẹ́ ọwọ́, ọ̀pọ̀lọpọ̀ oníwọ̀n ni wọ́n máa ń já àwọn kọ́sọ̀mọ̀ wọn tó máa ń já wọn kulẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dá ọ̀sẹ̀ 2, odidi oṣù 3, wọn ò tí ì parí iṣẹ́. Èmi àti ẹ̀gbowó yóò wá di bá mi, yóò wá di pé kó máa mẹyin kíní kan ló ṣe òun, kíní kan ló ṣe òun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàndá rèé o, wọ́n ń fún níṣẹ́, ó sì ń ṣiṣẹ́ bó ti tọ́ bó ti yẹ, kò já àwọn kọ́sọ̀mọ̀ ní tàn mọ́. Tọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tábà wá ní káwọn sọ àwọn ìpèníjà, tàbí kí n kúkú sọ wípé àwọn ìrànlọ́wọ́ wo ló ń retí láti ọ̀dọ̀ àwọn tí ń wò wá, tí ń gbọ́ wá nulẹ̀ káàkiri gbogbo àgbáyé, Àwọn nǹkan wo ló rò pé ó yẹ kó o ní tó o tí ì ní, tó yẹ pé yóò sì ran iṣẹ́ tó ń ṣe yìí lọ́wọ́, pàápàá bó ti jẹ́ pé nípa ti ìpèníjà tó ní ṣe mọ̀ pé àwọn nǹkan gbọ́dọ̀ tó yẹ pé èèbó ti ṣe, tó yẹ pé ó lè sọ tó lè mú sí kíṣẹ́ ó rọrùn, tí ò ní la pé kó máa làágùn jìnnà kó tó di pé wàá gbélé yìí, wàá gbélé yìí, wàá mú tọ̀hún? Àwọn ìpèníjà tàbí àwọn ìrànlọ́wọ́ wo ló rò pé tọ́nà bá ṣe táwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé tí wò wá tán bá ṣe fún ọ pé yóò jẹ́ kí iṣẹ́ ó rọ̀ ọ́ lọ́rùn, kí àwọn àfojúsùn rere tó ní kó bá lè wá sí ìmúṣẹ? Mo fẹ́ kó fẹnu ara rẹ sọ.
Àwọn ìpèníjà irinṣẹ́ tí mo nílò lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni coloured printer.
O nílò èkíní, coloured printer àkọ́kọ́.
Àkọ́kọ́. Mo nílò plastic ID card machine.
Plastic ID card machine ìkejì.
Mo nílò shop, ìyẹn ṣe
O fẹ́ gba ṣọ́ọ̀bù yẹn tiẹ̀ ṣe kókó, ó ṣe pàtàkì, nítorí pé bẹ́ẹ̀ tí ń wò yìí, inú yàrá kan tí ń gbé, tí ń sùn, ibẹ̀ náà lè ti ń ṣiṣẹ́, tí ń ṣe yàrá kan kólóbó báyìí, ibẹ̀ ló kó gbogbo ìwọ̀nba nǹkan tó ní, ibẹ̀ náà ló kó sí. Abẹ́rẹ́ nǹkan, ó nílò ṣọ́ọ̀bù, ó lọ nílò plastic ID card printer, printing machine.
printer Bẹ́ẹ̀ sà.
Ó sì nílò colour Printing machine.
Colored printer machine. Bẹ́ẹ̀ sà.
Àwọn nǹkan wo ló tún nílò?
Mo tún nílò chairs.
Ó nílò ṣíà táwọn oníbàárà yóò máa jòkó sí táwọn bá wá gbéṣẹ́ fún un.
Mo tún nílò fan tó yẹ pé
Ó nílò ẹ̀rọ tí ẹ̀rọ afátẹ́gùn, Fan nù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló tún kù?
Mo dẹ̀ tún nílò laptop, torí tí n bá gba àwọn ọmọ iṣẹ́, laptop ẹyọ kan mo ní. So tí n bá gba àwọn ọmọ iṣẹ́, kò ní wà convenient. Eléyìí á fẹ́ lo tiẹ̀, eléyìí á fẹ́ lo tiẹ̀, so kò ní wà convenient fún wọn. So mo dẹ̀ wò ó bóyá tí àwọn èèyàn tó tó bá ìrànlọ́wọ́ fún mi, tó lè ra laptop fún mi.
Tó bá dìde ìrànlọ́wọ́.
So I was able to
Wàá lè máa lò ó.
Màá lè fi lọ́dọ̀ mi náà.
Á lè jẹ́ kí iṣẹ́ ó yá. Àwọn ọmọ tó bá fẹ́ kọ́ṣẹ́, wàá lè fi wọn máa kọ́ wọn níṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
Ìyẹn ni ẹ̀rọ ayárabíàṣá alágbélétan, laptop. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin gbogbo àgbáyé tí ń wò wá nínú ilé, tẹ́ fẹ́ràn àwa àkàndá dénúdénú, tẹ́ sì nífẹ̀ẹ́ ètò Ara Yín Ni Wá, tẹ́ máa ń wò ó ní gbogbo ìgbà, tẹ́ sì ń ran àwọn tí à ń gbé wá sórí ètò, tẹ́ máa ń ràn wọ́n lọ́wọ́. Ọ̀kan tó rèé o, ọ̀kan tó rèé nínú wa tó jẹ́ pé mo mọ̀ wípé bẹ́ẹ̀ tí ń wò nínú ilé, tẹ́ ń wo ẹsẹ̀ tí ń gbọ̀n, tápá ń gbọ̀n, tí gbogbo ẹ̀ ń gbọ̀n, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ fẹ́ ṣàánú fún un, ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ fẹ́ sọ pé ẹni ó yẹ lẹ́ni tá à ń ṣùgbà tí ò yẹ ká dáadáa bùkátà rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí, mo máa ń sọ gbogbo ìgbà, àkàndá tó bá sọ pé kò sí ọ̀nà tàbí kò sí àyè, òun lọ̀nà lè dí mọ́. Bákàndá bá ti wò ó pé ọ̀nà wà, pé àyè wà, pé òkè láyé mi, pé ìwé iṣẹ́ nílẹ̀, Ọlọ́run ṣetán àti tirú àkàndá bẹ́ẹ̀ lẹ́yìn. Ọlọ́run ṣetán àti ìrànlú àkàndá bẹ́ẹ̀ lọ́wọ́ láti lè dẹni ara ẹ̀, láti lè dókè, torí pé òkè láyé àwa àkàndá, òkè láyé wa, àwa ò ń sẹ́ni ilẹ̀, à ń sẹ́ni tó yẹ pé wọ́n ń tẹ̀mẹ́rẹ̀ tá a fọwọ́ rọ́ sẹ́yìn ní koríta ìṣerere àti àṣeyọrí. Alàgbà yìí, mọ́kùnrin Akíntádé Sylvester Ayọ̀mídé, ẹ̀yin náà ti rí i látàrí àkàndá, ìpèníjà tó ní gẹ́gẹ́ bí àkàndá, bí gbogbo ẹsẹ̀ ṣe ń gbọ̀n, tápá ń gbọ̀n, tí gbogbo ẹ̀ ń gbọ̀n, ó kọ́ṣẹ́ ẹ̀rọ ayárabíàṣá, computer engineering, ó tún ṣe graphic designing tó yẹ pé ó ń tẹ̀wé, ó ń ṣe ID card, ó ń ṣe banner, ń ṣe billboard. Mo sọ lẹ́ẹ̀kan ni, mo lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá pe mọ́kùnrin tó bá fẹ́ gbé ẹ̀rọ ìléwọ́, ẹnu báyìí ló máa fẹnu gbé jáde, ló máa fi ń gbé nígbà tí gbogbo ọwọ́ bá ń gbọ̀n, tẹ́sẹ̀ ń gbọ̀n. Ó sì ń ṣe gbogbo ẹ̀. Ó ń ya ẹ̀mí fúnra mi lẹ́nu pé bó ló ṣe ń ṣe é. Ṣé irú àkàndá báyìí ni ó yẹ ká ràn lọ́wọ́, ẹ̀yin ará ilé? Ṣé irú ẹni báyìí ni ó yẹ ká ṣùgbà, ká jẹ́ kó náà lè dẹni ara ẹ̀, kó lè di àmúyangàn fún àwọn àkàndá àtàbárapá tí ò fẹ́ ṣiṣẹ́ láwùjọ? Gbogbo tó lóun nílò ìpátápátá, mo mọ̀ pé ẹyẹ nìkan ṣoṣo láàrin yín tẹ̀ ń wò wá, tẹ̀ fẹ́ wa àkàndá, tẹ̀ fẹ́ wa dénú, ó lè ṣe é. Ó nílò laptop, plastic ID card printing machine, colour printing machine, colour printer, ó nílò ẹ̀. Ó lóun nílò owó tó fi gba ṣọ́ọ̀bù, àbí ó lóun nílò ṣíà tó máa kó sí ṣọ́ọ̀bù. Sẹ́ni pé gbogbo ohun tó yìí mẹ́nu báyìí náà kò tí ì kọjá ara, kò tí ì kọjá nǹkan tí ẹnìkan nínú ẹ̀yin olóríire, ẹ̀yin ẹni ire ìlú, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, kò tí ì tó nǹkan tẹ́ ẹ lè ṣe. Mo mọ̀ pé ẹ kúkú lè ṣe é. Ọlọ́run fi sí ọ̀pọ̀lọpọ̀ yín ní ipá tí mo sì mọ̀ pé ẹ máa ṣe fún ọmọkùnrin yìí. Ẹ̀yin ará ilé, Ọlọ́run mà ní dá yín dá bùkátà yìí, Ọlọ́run mà ní fi àtijẹ àti mu yín síbi tó nira. Ẹ bá ran ọmọkùnrin lọ́wọ́, ẹ bá mi ṣùgbọ́n ẹ dá mi dá rí lórí ètò Ara Yín Ni Wá, ẹ má dá mi dá léyìí, torí pé ńgbà mo pàdé ẹ̀, àánú ẹ̀ ṣe mí. Mo wò pé ọmọkùnrin tẹ̀sí máa wo àti bàbá àtìyá wọn ò nípa, wọn ò lágbára láti ràn án lọ́wọ́. Àbẹ́ẹ̀rí nǹkan, wọn ò nípa, wọn ò lágbára láti ràn án lọ́wọ́. Mo tiẹ̀ kí bàbá àtìyá ẹ̀ pé wọ́n tiẹ̀ gbìyànjú, wọn ò fi ilẹ̀ ńgbà tí ìpèníjà tó dé. Mo sọ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ àwọn àkàndá, tó bá jẹ́ bàbá àtìyá àkàndá mi, wọ́n ti tì mọ́lẹ̀ ẹni eléyìí yóò máa dójú tì á káàkiri, ńbó yóò máa gbọ̀n káàkiri. Ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀. Ó kọ́ṣẹ́, ó yanjú, ó wá nílò àwọn tó fi ṣiṣẹ́ ayé kó lè dùn gbé fún un, kó náà kó lè kúrò láàrin àwọn tó yẹ pé wọ́n kàn wá sá tí wọn ò ṣe nǹkan kan, tí wọn ò sì wúlò fúnra wọn. Ó lóun fẹ́ wúlò fúnra wọn, ó lóun fẹ́ lọ́jọ́ ọ̀la, ó lóun ní àfojúsùn tó dáa gẹ́gẹ́ bí àfojúsùn iléeṣẹ́ Kaftan TV Yorùbá. Ó ní ṣàfojúsùn ayé tó rẹwà. Ó lóun náà fẹ́ ní, ó lóun ní àfojúsùn tó rẹwà, ọjọ́ ọ̀la dáadáa. Ẹ bá ràn án lọ́wọ́, ẹ ṣàánú fún un. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Gbogbo tọ́lọ́run dá máa yín tó kó sí yín níkàwọn, mo fi bẹ̀ yín, ẹ bá mi máa ọmọkùnrin lọ́wọ́. Àwọn tó nílò, ó ti mẹ́nu bà colored printing machine, ó lóun nílò plastic ID card printing machine, ó lóun nílò fan, table fan, chair àtowó tó fi rẹ́ǹtì ṣọ́ọ̀bù gẹ́gẹ́ bí graphic designer. Pẹ̀lú ìpèníjà tó ní, ẹ bá ràn lọ́wọ́, ẹ bá ń ṣùgbọ́n ẹ bá mi pé ẹ̀rọ ìléwọ́ rẹ fún àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé tí ń gbọ́ wa, tí ń wò wá ní pápápá.
080 26 15 40 76.
080 26 15 40 76. Lẹ́ẹ̀kan sí.
080 26 15 40 76.
080 26 15 40 76. Ẹ̀rọ ìléwọ́ rẹ nu. Ṣé o ní àpò àsùnwọ̀n sílé ìfowópamọ́?
Bẹ́ẹ̀ni.
O ní bank account?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀yìn kí orúkọ báǹkì tiẹ̀?
Opay mò ń lò.
Opay ló ń lò. Opay, Opay. Pé ẹ̀yìn nọ́mbà Opay account tiẹ̀.
80 26 15 40 76.
80 26 15 40 76. Tún pè lẹ́ẹ̀kan sí.
80 26 15 40 76.
80 26 15 40 76.
A gbé orúkọ.
Orúkọ wo ló máa gbé jáde?
Orúkọ mọ́mísí mi la gbé wá.
Orúkọ mọ́mí ẹ̀ ló máa gbé jáde.
Akíntádé Ìyábọ̀ Christiana ló máa gbé wá.
Akíntádé Ìyábọ̀ Christiana ló máa gbé jáde tẹ́ bá ti tẹ̀ ẹ́ sí Opay, tẹ́ bá ti tẹ̀ ẹ́ sí. Tún pé àkáǹtì nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
80 26 15 40 76.
80 26 15 40 76. A gbé orúkọ Akíntádé Ìyábọ̀ Christiana jáde.
Christiana.
Opay account onímọ̀kùnrin ń lò. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ́ darapọ̀ mọ́ wa ní Facebook, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ṣe nǹkan kan, mo mọ̀ pé ẹ máa ṣe nǹkan kan, mo mọ̀ pé ẹ máa ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọmọkùnrin. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ Samuel Ọláṣúyàn lórí gbogbo àwọn ètò tá a máa ń ṣe lórí rédíò àti tẹlifíṣàn, ẹ̀yin mo mọ̀ pé ẹ̀yin àtútùgbẹ́ kan wá lónìí, mo mọ̀ pé ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ sì máa ẹ̀rọ ìléwọ́ tèmi. Ẹ kàn sí mi lórí Facebook, ẹ comment, ẹ like, ẹ share, ẹ bá mi ràn ọmọkùnrin lọ́wọ́ o. Ẹ má dáadáa. Akíntádé Ayọ̀mídé Sylvester lórúkọ tó ń jẹ́. Ìpèníjà tó ní gẹ́gẹ́ bí àkàndá, àtàpá ni àtẹsẹ̀, gbogbo ẹ̀ ní máa ń gbọ̀n rírírírírírírí, àti gun ọ̀kadà pàápàá dé bíbá yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti wọnú yàrá agbára yìí, ọpẹ́ ni fún Kristi, nítorí pé ẹ wo ìrìn tẹ́yìn rìn, ìrìn gbẹ̀ngẹ́kẹ́ tẹ́yìn rìn láàrin ìṣẹ́jú bíi 5, tí ọmọkùnrin bá fẹ́ rìn odidi wákàtí 5 ó sì wà lórí ẹ̀, odidi wákàtí 5 ó sì wà lórí ẹ̀. Ìrìn tẹ́yìn rìn láàrin ìṣẹ́jú 5, torí pé àti gbé ẹsẹ̀ àti Ọlọ́run kó ṣàánú wa. Ẹni tí nǹkan ò dé bá ní pé ara ẹ̀ lọ́kùnrin, ṣùgbọ́n nínú gbogbo àyè tá bá wà àti ipò tá bá wà, ẹ jẹ́ á máa dúpẹ́, jẹ́ ká máa múre, jẹ́ ká máa yin Ọlọ́run, nítorí pé àìrìn jìnnà báyìí òun la àràbùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Bẹ́ẹ̀ bá dẹ̀dẹ̀ jìnnà yóò pàdé ẹja tó yarọ. Abẹ́ẹ̀gbọ́ ìyẹra lé akíyíkíyí. Ẹ ṣeun ṣeun, ẹ kú àyè ibẹ̀, ẹ kú tẹ́tí sí wa lórí ètò Ara Yín Ni Wá, Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Ẹ ṣe ṣe ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò tòní, tẹ́ ti gbádùn ètò tòní, tẹ́ sì ti bá wa fọkàn bá ètò tòní, tẹ́ ti bá fọkàn bá a bọ̀, ti mọ̀ pé ẹ láṣẹ Èdùmàrè, ẹ̀yin ẹ nífẹ̀ẹ́ wa, ẹ ń fẹ́ wa nígbà gbogbo, tẹ́ sì ní padà lẹ́yìn wa. Mo gbàdúrà fún gbogbo yín, mo ti máa ń gbogbo ìgbà, ẹ mọ̀ ní dàkàndá ọ̀sán gan, ẹ tẹ́sí wà nípò àkàndá, Ọlọ́run bá wa gbọ́ bùkátà wa, Ọlọ́run ní fi álẹ̀, Ọlọ́run ní dáadáa bùkátà wa, gbogbo ìṣòro ayé wa pátápátá Ọlọ́run bá wa ṣe kíni, yóò bá wa yanjú ẹ̀. Ọdún yìí tún lọ díẹ̀ díẹ̀ nù ni o, àbẹ́ẹ̀rí nǹkan, oṣù karùn-ún ó ti kó bá, ó ti kẹ́rù, Àbẹ́ẹ̀rí nǹkan. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, àwọn tá a fara rí tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí, àwa náà yóò fi ara rí á fi parí ẹ̀ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà. Tẹ́ bá ní kankan tẹ́ bá mi sọ lẹ́yìn ètò, ẹ máa pè mí sórí àwọn ẹ̀rọ léwọ̀ mi o, 07062200823 àti 09057155075. Lórúkọ gbogbo àwọn tájọ mẹ́tò tòní wá, bàbá wa alága iléeṣẹ́ yìí, ọmọọba Adébáyọ̀ Adéwọlé, mo kí yín bàbá. Lórúkọ alàgbà Stephen Adéwálé ìwà iléeṣẹ́, mo kí yín. Lórúkọ olóòtú ètò Ṣọlá Aliu, lórúkọ Wàlíù Èédú, lórúkọ Akínpẹ̀lú Ọláwànlé àti Fúbaradéèdè àti gbogbo àwọn èèyàn tó yẹ pé àjọ wà ní iléeṣẹ́ alálùbáríkà yìí, òun lè ní Samuel Ìbùkún ọmọ bàbá tí ń jọlá ṣùyàn òkò tó lọ yìí tí mo fi ń kí mo fi ń dágbére lórí ètò tòní, àti pàápàá lórúkọ ọ̀rẹ́ mi àlejò tòní tí mo mú wá, Akíntádé Ayọ̀mídé Sylvester, tó jẹ́ ọ̀kan lára àwọn àkàndá tí mo sì ti kẹ́gbẹ̀jáde pé kẹ́ bá mi ràn lọ́wọ́, kẹ́ bá mi ṣàánú fún, kẹ́ má dáadáa bùkátà rẹ̀. Òun mo fi ń kí gbogbo yín pé ó dàbọ̀, ó dọjọ́ mẹ́jọ á nípàdé ayọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti máa ń wí, ẹ jẹ́ a máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn ṣe ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.